Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n ń gbẹ ní delete kí pápápá. Wọn ò dẹ̀ mọ̀ pé ẹni tó fẹ́ bá tayò fracas wọ́n tó jẹ́ pé ó ti múra àjà gbogbo kíní ìgò láti kọ́kọ́ transfer sínú fóònù ẹ̀ náà kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe show. So àwọn gàǹbàrí ti bí bóyá ó lè báyìí wọn dáadáa. So bí Àbàdàn ṣe ń ṣe kíní, àwọn náà yà ń delete lọ lẹ́gbọ́n máa fi mọ̀ pé àwọn tó pera wọn ní Ọmọlára Adams yẹn, ó máa mọ̀ ń pa ẹ̀, ó máa mọ̀ pé nǹkan tọ́mọ yìí ṣe jìbìtì ni, wọ́n jọ̀jọ̀ máa plan ẹ̀ ni.
Àwọn olórí burúkú èèyàn, ẹ wá lẹ fi ń dẹ́ ẹni, ẹ fi ń dẹ́ láti bí oṣù 2. Ẹ tiẹ̀ tí ra aṣọ nígbà tí mò ń ṣe birthday. Ẹ̀rí àní kan tún sọ ẹ̀rí páwọn èèyàn ìkan tẹ̀lé ṣe nílùú òyìnbó. Òyìnbó lè sọ fún yín pàṣọ èyí fún $500, 3 weeks later kó tà ní $100. Ṣé ẹ máa lọ pò òyìnbó lẹ́jọ́ ni? Ṣé na by force? Tí n bá kọ́dà mi dé ní sọ́ra ni pé wọ́n ẹ̀ ṣe fílẹ̀ kẹjọ de sales. Wọ́n wá jọ ń tàkú ọ̀rọ̀ sọ, kódà wọ́n tún sọ family matter wọn fún ọmọ ọ̀dọ̀ tèmi, ọmọ ọ̀dọ̀ tèmi ń sanwó fún níbi tó ń dìṣẹ́ ń so lòdì. Ìkan ẹ̀ṣẹ̀ ṣèkó mọ́ wá ló fẹ́ wọ́ṣọ tèmi yẹn kó ọmọdé tí mo kọ́ ọmọ yẹn kò ní ṣàǹfààní fún ẹ. Ọmọ tó o fi 41 days tó o raṣọ olè tó o fi gbé jáde tí mo kó máa padà pa ẹ́ ní máa da ní nígbẹ̀yìn rìn. Tó bá ti sọ pé àwọn ọmọ yín ẹ̀ jèrè wọn, ẹ̀ lè jèrè wọn, ẹ ti rí gbogbo nǹkan tẹ̀ rà lọ́wọ́ ẹ̀. Ẹ wọ́n bọ́ ṣe ra wristwatch lọ. Ṣé tí wọn? Àwọn máa wá ọjà, àwọn máa wọ́jà nu ṣọ́ọ̀bù, àwọn máa wọ́jà nu ṣọ́ọ̀bù, àwọn máa wá. Ẹ bọ́ ṣe ra wristwatch. Ẹ wo kí ni communicate, irú nǹkan wo lẹjọ fẹ́ ní papọ̀ pẹ̀lú ọmọ yẹn? Ẹ wò ó pọ̀. Aláàjì ìjọba mi gbé kínní ìdá. Ẹ wò, ṣé ẹ ti rí conversation wọn? Ṣé ẹ rí? Ah, mi fẹ́ fi fọ́tò ẹni yẹn o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi fẹ́ show nọ́mbà, mi fẹ́ show nọ́mbà wọn. Ẹ wo gbogbo ara tó rà lọ́wọ́ ọmọ yẹn. Ṣé ẹ rí? Tá a lọ gbé ńlé ẹ̀ ni o, tá a lọ gbé ńlé ẹ̀ lé ni o. Ṣé ti rí? Ṣé ẹ rí o? Gbogbo àwọn tí mo fi ń wọ̀nyí, lọ gbé ńlé ẹ̀ o. Ọlọ́pàá alájọ lọ gbé ńlé àìṣẹ̀dé ńsìnsìn ni o. Àìṣẹ̀dé ńsìnsìn ni àwọn olórí burúkú yìí o, àwọn olóṣì ẹ wà nílùú.
Good thing ni pé wọ́n ti arrest ẹ̀, which is very good, but àwa mọ after tán arrest ọmọ tán bá dùn ní next step ìyẹn láti mọ̀ sí, because ah, Nàìjíríà ṣá, báyà sì wá ní kò síṣẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní blame government, ìjọba, ìjọba, ìjọba. Àìdẹ́ àìmọye èèyàn tó wà ní àwé tó fẹ́ lọ dá business lẹ́ Nàìjíríà, àmọ́ ń gbò jẹ́ pé ó bá dálẹ̀ náà, ó má jẹ gbígbẹ̀yìn ní, ó má jẹ gbígbẹ̀yìn ní. Ń gbèmí gbé mọ́tò àkọ́kọ́ lọ, wọ́n san half nọ́mbà náà, wọ́n san ìwọ̀n san tó kù mọ́ agbàgbé agbékejì lọ. Ń gbé yẹn làwọn yẹn ní, ah, business Nàìjíríà ló fẹ́ máa ṣe, ó jẹ́ ronú sí o, ó jẹ́ máa fowó ẹ̀ jẹun bí tó wà. Abátúní ká ṣe mí ìyẹn tẹ̀sán fún ẹ pé òun ti gbowó, wọ́n á dẹ̀ máa fún wa dèní ilé ní tó bá ṣe oúnjẹ tó bá máa rántí. Ìgbà iná sì ń ta fóònù wípé kọ́ máa send fóònù sí Nàìjà, lábá ṣe gbé fóònù rẹpẹtẹ wọ̀, tó bá padà lé lóun ti náwó, òun sáré fi ṣe nǹkan kan ni, màá dẹ̀ máa fún ẹ. Jẹ́ yẹn tẹ̀sán òótọ́ fún wa náà anyway, pé òun ti náwó wa jẹ. Ṣé you understand? So nítorí ẹ̀ ló ṣe dàbí pé Nàìjíríà bá jẹ́ ìlú kan tó jẹ́ pé a máa máa gbádùn kọjá beyond our imagination ni. Àmọ́ àwọn oní àwa ń bẹ̀, a fẹ́ jẹjú oní nǹkan lọ, àtẹ̀ní ìgbà mígbà a fẹ́ pa oní nǹkan káwa lè máa gba jẹ lọ. Nígbà tá a bá jẹ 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 tó ní nǹkan bá dé, àwa bẹ̀rẹ̀ sí ní rokú sí. Tá a bá rokú sí, àwú àá sá lọ. Oní nǹkan á dé, á bẹ̀rẹ̀ sí ní sunkún gbòǹjẹ gbèsè. Bá mi kọ́lé lásán, Ẹ bá tẹ̀ máa inflate owó tẹ máa fi kọ́lé, ẹ má jẹ́ kó pọ̀ ní nǹkan lára. Àmọ́rọ́ ni ẹ tẹ̀ ní kọ́lé ọ̀hún débi pé kinní wọ́n tàn wá wá dé á ní pé ilé dà, ẹ ti lọ lúgọ síbì kan, ẹni kan yìnbọn fún. Àwọn náà, àwọn tí Nàìjíríà ló ń ṣera wọn, àwọn náà ń ṣera wọn púpọ̀. Àwọn táwa bí àwọn máa ń wù wá ń gbà mí ká lọ invest sí Nàìjíríà, àmọ́ ta la fẹ́ fi sí bẹ́ẹ̀? Ìlú yìí sìn, ó kàn máa mánéjà ló máa gbà ẹ́ síṣẹ́. Ẹni tó ní company gangan pàápàá, o lè má mọ̀ títí tó máa fi fiṣẹ́ lẹ̀. O lè má mọ̀ ẹni tó ní company tó máa fi fiṣẹ́ lẹ̀. In fact, undercover boss wọn ó ń ṣe tó jẹ́ ẹni tó ní company gangan á débẹ̀ tẹ́ni mọ̀. Kò sí yẹn Nàìjíríà, kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀ Nàìjíríà. Pé kọ́ máa mọ̀ pé wọ́n ló níṣẹ́, o lè fẹ́ kí iṣẹ́ yẹn máa lọ, o gbọ́dọ̀ san kó ṣòkòtò ẹ̀ bá gidi gan ni. Àti rẹ̀ tó máa assist èèyàn Nàìjíríà, wàhálà ni. Pé lágbájá báyìí o, mo fọkàn tán eléyìí o, eléyìí á ṣe nǹkan tó a fẹ́ ṣe o. Irọ́. Pé eléyìí o bá ṣe ní kó ṣe ló ṣe máa ṣe o. Irọ́. Àmọ́ púpọ̀ nú wọn bí kan ṣàjẹjù ẹ lọ, kan jẹjù ẹ lọ, tó ń bá wá ti wá jẹ tán, ti jẹ ẹrùn tán, tí wọ́n gan wá ti rí pé ah, ó dàbí pé mi màá rówó mọ́, owó mà ti ń tàn. Gbogbo bá wá bì kíní bì kejì náà bẹ̀rẹ̀ sí ní wora wọn. Tó bá tètè múra, akọ̀gbẹ́pọ́n yíyẹ lọ́rùn ni o. Ẹ ṣe rí pé Nàìjíríà àti da Nàìjíríà ó kù sọ́lọ́run lọ́wọ́. Kì í ṣe pé bóyá Ọlọ́run náà fẹ́ ṣe kí Nàìjíríà dà, kì í ṣe pé bóyá àwọn tó wà bẹ́ẹ̀ náà fẹ́ kí Nàìjíríà dà. Ojú kòkòrò owó ti pọ̀ jù. Ojú kòkòrò pé mo fẹ́ di billionaire, mo fẹ́ di billionaire. Ẹ wo Shoprite, tọmọ ẹni tó ń ṣiṣẹ́ bẹ̀ tó náà dẹ̀ lọ create POS ti ara ẹ̀. Kí wọ́n tó mú, ó ti gba almost 500 million. Ṣé Shoprite náà ní fẹ́ lé àwọn èèyàn? Ó dẹ̀ lọ create POS ti ara ẹ̀. Kó tó mú, ó ti ná 500, ó ti gba 500 million sákàǹtì ẹ̀. Ìmọ̀ tó dé tí Nàìjíríà ń ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ tó dé tó jẹ́ pé àti gbàyàn sí Nàìjíríà ní síbi iṣẹ́ ní Nàìjíríà wàhálà ni. Ní sọ pé gbogbo èèyàn tí wọ́n tó gbà síbi iṣẹ́ náà ní kínú, but majority wọn náà máa pa business wọn fún yàn. Majority wọn náà máa gbàdúrà pé kó má, táwọn bá ti jí owó ẹ, kó má ra wọn mú o. Tó bá dé kàkà kó ra wọn mú, wọn fẹ́ lè máa gbàdúrà pé kó kúkú pa ẹ́ gan, kó kúkú máa lọ. At the end of the day, eléyìí sì àìtópé rẹ̀ lámì náà yóò ń gbọ́ bá ní pé kọ́gà márùn tí ibi iṣẹ́ tó wo owó kíní bá dín nǹkan, ṣó náà máa lọ bá tó máa ní kó wá sanwó ṣọ́ọ̀bù. Jẹ́rí pé kò rú débẹ̀. Àwọn ọmọọṣẹ́ tó kù nǹkan, ta ló máa máa sanwó fún wọn? Àbó máa lé gbogbo wọn ní tọ́gà bàrán tí wá síbi iṣẹ́, wá sí ṣọ́ọ̀bù ẹ̀ mọ́. Jẹ́rí pé kò rú débẹ̀. Ohun tó ń rò ní pé ojú kòkòrò títí ẹnìkan, kí gbogbo ọjà tó wà ń bẹ̀ kó jẹ́ tòun, kí gbogbo owó tó wà ń bẹ̀ kó jápò tòun ló máa máa lọ, kóun máa ná nínàkúnà ìgbà tó bá fọwọ́ ṣiṣẹ́ fún kọ́, kóun máa ná nínàkúnà. Gbogbo ohun tó ń rò nìyẹn. Ṣe ni pé kọ́lọ́n kó máa ṣàánú wa. Àwa máa fi lè ṣàlọ. Ìyá Ìbàdàn, ojú òní tiẹ̀ o, ojú òní tiẹ̀ o. Lóòótọ́, àmọ́ bóyá ti Fúnmi Beauty World wá ń jà ní o, àmọ́ but ti Fúnmi Beauty World kì í ṣe pé ó jalè pẹ̀lú ẹ̀. Fracas tó fi ṣe, which is normal. Tá a bá ń bára wa jà, àwa gan tó tẹ̀ jẹ́ pé àdì business, wọ́n wá síbi iṣẹ́ wa, wọ́n rán wèrè kan dá, wọ́n rán wèrè kan wá tó lóun akífẹ́ wá. Pẹ̀lú bá ṣe láàjọ lógun tó yìí, wọ́n sì rán wèrè kan wá pé akífẹ́ wá, ó yá, lọ síbẹ̀, lọ ṣe ṣóò, lọ gbé lọ tẹ̀ lójú wọn láwọn bàbá bá gbẹ̀jẹ́ nígbà tí pé ọpẹ́ ọlọ́pẹ́ Ọlọ́run àti pàwọn náà a ò bàjẹ́ tẹ́lẹ̀ náà anyway, wọn láwọn bàjẹ́. So ìyẹn àjọ ni understand pé fracas ni, but bí tó lè wá kọ́, bí tó lè wá kọ́, ó lè ìfẹ́ jà ẹ́ la ṣe tètè pariwo síta. Ẹ má jẹ́ ká fojú wòó pé ẹ Fún mi Beauty World o, àbí kinní kan kinní kan, ká má fi wọlé ilé wọn yàtọ̀ síra wọn gédéǹgbé. Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ lónìí, gédéǹgbé ni. So ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe ìlọ pẹ̀lú ògo Ọlọ́run.
Ever Bright Homes is my choice. Ìfẹ́ Garden, paradise on earth.
In the world of Pliny the Elder, home is where the heart is. If you therefore desire a very comfortable place to call your home, you are therefore enjoined to pitch your tent with Everbright Homes, the owners of Fife Gardens. Fife Gardens is another paradise on earth, built in a unique location opposite Akure Airport, Araromi, Obaile, Akure, Ondo State, with well-maintained environments and ready for moving. At Fife Gardens, you won't have to worry about a thing because it is a perfect place for someone who wants to just move in and start enjoying their new home. Owning a home at Fife Gardens is a great value for the price. I tell you, you won't find a place better than Fife Gardens anywhere else. Each house at Fife Gardens is a three-bedroom bungalow with boys' quarters, and it has a great layout. The kitchen is perfectly constructed with cabinets, heater structures, and a storage unit. Each bedroom is fitted with wardrobes. The bathrooms are fitted with water heaters, and the living room is spacious and adorned with chandeliers, while the dining room is uniquely designed. At Fife Gardens, each housing unit is solar powered, as you don't have to worry about power outage. The land size is standard, that is 18 meters by 36 meters. Part of the features to enjoy at Everbright Homes Fife Gardens include adequate running water supply, adult and children play areas. Fife Gardens also has a shopping mall which is made up of an eatery, a pharmacy, and a supermarket. The road within the estate is a two-lane strip, interlocked for both entrance and exit. Fife Gardens street lights are solar powered, fitted for illumination at night, with a well-built perimeter fence, fitted with CCTV cameras, brightly lit environments, and with our outstanding security team, the security of our clients is assured. See what I mean? Everbright Homes Fife Gardens is designed to offer our clients safety, security, comfort, and convenience. For more information, inspection, and inquiry, please call Prince Bright Adekunle Adelegon on 0803 320 7022, 0915 630 5828, 0812 888 9301, as well as 0806 209 5201. At Everbright Homes Fife Gardens, you will live in comfort forever.
Seeing is believing. Paradise on Fife Garden number one. Paradise on Ọba Ilé in Àkúrẹ́. Paradise on Close to airport, Ondo State. Paradise on Fife Garden. Paradise on
Unlock your glow with Sammy Glow Skincare brand. Say goodbye to acne and dull and dry skin, and hello to a radiant complexion with our nourishing skincare range. Our clear skin toner gives you clear and blended skin color. Our sunscreen protects your skin from sunburn. Experience with our acne and anti-blemish cream that gives you rich and luxurious, perfect for dry skin. Our niacinamide serum targets dark spots and hyperpigmentation. Our clear skin toner gives you gently removes dead skin cells for a smoother texture. Try Sammy Glow Skincare brand today for a brighter, healthier looking you.
So ẹ ṣeun gan ni oníyan ṣe ọlọ́kà ṣe gbogbo ẹni tí ẹ bá wa jẹ́ náà, ẹ kú ẹ kú ẹ kú ẹ kú gbogbo ẹ̀rọ. Ẹ ṣeun gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹni tí ẹ bá wa kọ́lì náà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wà careful o. Ìwọ tó bá ní business ní Nàìjíríà, wà careful o. Ìwọ tó bá ní òwò tó ń ṣe, mọ bó ṣe máa ṣe rí i pé wọ́n ń ṣe auditing lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ ní ọpọlọ díẹ̀ tó mọ bó ṣe lè máa wo fóònù wọn, nítorí àwọn ọmọ yẹn náà, àgbẹ̀ customer wọ́n ti máa lọ ń bá wọn lẹ́yìn. Ọlọ́run ló yé àwọn. Ó kàn máa ń yàyàn lẹ́nu ní pé ìgbà táwọn ọmọ yẹn náà bá ń ṣe àdẹ̀tò rí àwọn kan náà tó jẹ́ pé Nàìjíríà náà ni tá dẹ̀ máa assist wọn. Ní tó ṣe jẹ́ pé kíní yẹn ó hard láti stop nìyẹn. Kì í ṣọ̀dọ̀ Ìyá Ìbàdàn nìkan náà ti ń ṣe gbogbo nǹkan báyìí o. Gbogbo ṣọ́ọ̀bù káàkiri ni. Ẹ bá wa bá wọn ìyọ̀nba ńlá náà sọ̀rọ̀, Lizzy Anjorin, ẹ má fara lẹ̀.
Ẹ máa ṣe auditing lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó má lọ dàbí pé we go China, ẹ lọ kó gbogbo ọjà dé, àwọn ọmọ ti mú 10% inú ọjà tẹ kó dé, wọ́n ti ta dànù. Ẹ wá máa wí pé owó òpè, owó òpè, owó òpè. Nàìjíríà yìí ò dẹ̀ kò dẹrùn. Àníkẹ́ni kankan má ṣe oríire, àmọ́ kó má jọ́nà olè. Àníkẹ́ni kankan má ṣe oríire, àmọ́ kó má jẹ́ pé lílànà olè òun ni àwa ń fight fún. Olè ò ń ṣe nǹkan tó dáa. Ọmọ yìí sìn kú gbé pẹ̀lú gbogbo tó ń sọ yìí sìn, ẹ ti mọ̀ pé ó ti wà desperate. Tí Ìyá Ìbàdàn fẹ́ bá fẹ́ kú ni kó kú, kó ṣáà ti rówó jí. Ẹ rí pé ẹ̀mí ẹ̀ business yẹn, Ìyá Ìbàdàn kò jọ́ lójúmọ́. Gbogbo ohun tó wà mind ẹ̀ ni pé kóun gba owó, kóun gba business lọ́wọ́ rẹ ẹlẹ́ni. Láti ẹ̀rí pé ìyá yẹn gan sá kúrò ní Canada nítorí kó lè wá sí ṣọ́ra ajé ni. So we just have to be careful ṣá. Gbogbo ẹni tẹ́ bá ní business Nàìjíríà, àwa ti gbìyànjú ẹ̀ ń gbà kan tá a dẹ̀ ti rí pé ó dàbí pé kìíní yóò gbà tó, àti withdraw. Òye yín, àti withdraw. Ẹ jẹ́ kí n kàn gbé call yìí kí a tó máa lọ. Hello.
Sir.
Hello, àgbọ̀yìn.
Hello, sir.
Hello, ma.
Yeah, ẹ get logic sales girl Ìyá Ìbàdàn ni. Mú orúkọ àwọn ìyẹn lọ fún bá, kì í ṣe pé kí wọ́n má bàa sọ pé ó mú orúkọ wọn so that wọn ò ní rántí àti máa lọ rajà àti máa wo side Ìyá Ìbàdàn mọ́ ni. Kì í ṣe pé bóyá pé kọ́ máa lọ sọ fún Ìyá Ìbàdàn. They knew quite alright pé ọjà olè làwọn ń rà. Wọ́n mọ̀ quite alright. So ẹ máa sọ pé kò contradict kankan. Ó mú orúkọ àwọn yẹn, ó fẹ́ ṣe ti gbogbo wọn mọ́ṣẹ́ ni. Ẹni tó ti sọ pé kẹ́ni tó ní ṣọ́ọ̀bù kó má rántí pé òun ní ṣọ́ọ̀bù mọ́. So ó fẹ́ parí gbogbo ẹ̀ ni pé kán tẹ̀ má tún ronú lọ sí ọ̀dọ̀ ẹ̀ pé that's kò fẹ́ anything distraction, kò fẹ́ kán wà diverted pé bóyá wọ́n sì tún lọ ń wo péjì Ìyá Ìbàdàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ó tún polówó kíní kan kíní kan. No, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Dẹ̀ tí wọ́n sọ pé tó bá ṣe ti àbá pé tàwọn ọmọọṣẹ́ tó kù nǹkan tó bá ti mú tó ti gba ìsọ̀ lọ́wọ́ Ìyá Ìbàdàn, ẹ mọ̀ pé òun ló mọ̀ nǹkan tóun ṣe tí Ìyá Ìbàdàn fi rántí ṣọ́ọ̀bù Sùúrùlérè mọ́. Àwọn sales girl tó kù, àwọn yẹn sì máa máa wá, ọmọ máa wá máa wá títí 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 títí. Bó ṣe ń jẹ gbogbo ẹ̀rùn náà ló máa ṣe tó máa jẹ gbogbo ẹ̀rùn náà, á di pé wọn ò lè sanwó, wọn ò ní lè sanwó ibẹ̀ yẹn mọ́, pé á wá di pé kò wá sí nǹkan kan lórí igbá mọ́. So ìgbà táwọn yẹn tó bá rówó oṣù tí gbogbo ò lọ déédéé mọ́, ọ̀ kó jẹ́ pé bóyá tó wá ṣe investigation dáadáa o, probability wà kó wá jẹ́ pé bóyá ó sì nínú àwọn sales girl Ìyá Ìbàdàn tọ́jọ́ ń ṣe deal yẹn tó mọ̀ ń pẹ̀ ẹ̀, bóyá ó lè máa fún wọn pé mi mọ mi mo kàn sọ ni o pé bóyá wọ́n ní bó ṣe máa investigate tó bá ẹ̀hẹ̀, bóyá kò ń ṣòun nìkan ló wá wà involve ẹ̀, òun lè jẹ́ ring leader, pé bóyá òun ló mú suggestion wá pé a lè máa ṣe báyìí kíní kan kíní kan ẹ̀hẹ́n, bóyá ó sì ní wọ́n sì pé méjì o àbí mẹ́ta tọ́jọ́ ń ṣe o, ẹ̀hẹ́n, mi ò lè sọ. But fún táwọn tó mórúkọ wọn lọ yẹn, kì í ṣe pé kọ́ má bàa lọ sọ fún Ìyá Ìbàdàn pé wọ́n rajà lọ. Ó fẹ́ ṣe pé kọ́ má tiẹ̀ rántí àti máa lọ sọ́dọ̀ Ìyá Ìbàdàn mọ́ ni, kó yẹ pé ọ̀dọ̀ òun lọ́ máa wà permanently. So àwọn yẹn tẹ má ẹ má doubt àwọn yẹn tó bí àwọn ọmọ kan tán rà, wọ́n mọ̀ kan tán rà, wọ́n mọ̀ pọ́jà ọ̀lẹ̀ bó ṣe ọjà ẹyọ kan náà ṣe bóun ní Ìbàdàn òun lẹ fi wọn wá sáré yẹn náà, kó ń ṣe ẹyọ kan, kó ń ṣe méjì, kó ń ṣe mẹ́ta. So wọ́n mọ̀ pàtó rà pé ọjà olè làwọn rà lọ́wọ́ ẹ̀. Òun kàn fẹ́ parí títí wọn mọ́ṣẹ́ ni pé kọ́ má rántí side Ìyá Ìbàdàn mọ́. Kọ́ tó fẹ́ ṣe nìyẹn.
Ẹ ṣeun gan ni.
So that's it. Àárín yẹn mo kàn ní pé kí n kàn chip in fún.
God bless you. So Ó dàbọ̀ nìyẹn o.
All right, sir. Ẹ ṣé, sir.
Ẹ ṣeun gan ni o.